Tún jẹ́ni tó páyọ̀ Ọlọ́run ọba. Ìdùnmí ládì ṣe ìkànnì Jamilan. Igba ọdún ọdún kan ni. Iṣẹ́ Ọlọ́run lẹgbẹ́ dání. Iṣẹ́ náà ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ìjọ Asanain, Ọlọ́run ò ní jí ó tú, yóò mọ gbòòrò sí ni. Ẹ pẹ́ láyé lógun Ọlọ́run. Ọlọ́run ò ní jí ẹ fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ohun tó wù ká padà sáìdì ó sọra rẹ̀ dà kò ní yàdọ̀ yín. Ẹ ní kàgbákò lórí ọmọ, ẹ ní kàgbákò lórí aya. Ọlọ́run ò ní da bùkátà bú sí lágbádá. Ẹni ayé ń fẹ́ ní lónìí, àìní fẹ́ ìmọ̀ ò ní ṣẹlẹ̀. Aláwọ̀ kọ́ ṣe rere ní í fún gbogbo ayé. Ọlọ́run ò ní jẹ́ dàrí banújẹ́ fún wa. Ẹ ǹlẹ́ ò jàre, ẹ̀yin wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjì rẹ̀ ará ìsokùn,